She refused to stop. You wouldn't have killed her. Tó bá lọ níbọn kan tó. What if she shot at us first? Ẹni tó ti fún níbọn lápá, báwo ló ti fẹ́ dìde? Ṣé kò lọ́wọ́ kejì ni tó bá lọ shoot wa ńkọ́? Ṣé wọ́n náà dé fún ní left hand? Left hand, right hand, really? I asked her to stop. And she didn't. You wouldn't have killed her. Okay, farabalẹ̀. That is my problem. That is my problem. Tó bá ti fẹ́ fún níbọn àtọ́, wáyé dé fún níbọn. Tó bá lọ níbọn ńkọ́? Tó bá lọ níbọn ńkọ́? You wouldn't have killed her. Ọ̀bọ̀ tó bá lọ níbọn ńkọ́? You wouldn't. Ó ti mú òun farabalẹ̀. Ẹ bọ̀ kò stop. Ìbọn ti bẹ̀ lápá, kò síbi tó fẹ́ lọ mọ́. Ẹ bọ̀ tó stop, kò stop, kò dẹ̀ stop. Oh my God. What if tó bá lọ níbọn lára ẹ̀ ńkọ́? Ṣé ní tíbọn ti bà lápá, báwo ló ṣe fẹ́ shoot? Kò lọ́wọ́ kejì ni, tó bá lọ shoot at us first ńkọ́? Then you shoot at the second hand. That's what you would have done. What do we do now? Báwo la fẹ́ get àwọn tó kù? How do we get others? Nothing's there. Yeah. That means.
Hello. Hello. Orúkọ mi ni Detective Ọmọlúlú.
Detective Ben.
Àti State Security Squad láti wá. Camry tó park síta yẹn.
Oh, Auntie Lucy.
Lucy.
Yeah.
Ibi ló ń gbé.
Yeah. Wọ́n náà wọ́n kò sáré wọlé sí, wọ́n náà wọ́n gbà.
Owó tó gbé fún ẹ̀sìn kan.
She didn't give me any money. She box lọ gbé.
Then where is the box?
Take it easy.
Get it. Go with him. Hey, Ben.
Yeah.
Give me a hand.
Jesus.
Are you aware pé ó wà náà pé?
Mi ò mọ nǹkan tó gbé sí. Ọkọ̀ sáré wọlé sọ́nà àwọn gbàgbé nǹkan síbi táwọn ti ń bọ̀, àwọn fẹ́ lọ mú. Bí kí n bá wọn gbé box yẹn sọ́dọ̀ mi.
Ó dẹ̀ gbá. Ó dẹ̀ béèrè pé kí ló wà mẹ́.
She's my neighbor, mi lè má.
Sorry, you have to come with us to our station for questioning.
What for? What's my own?
Actually, it's obvious that she knows what about it.
Are you trying to obstruct justice?
Jesus.
She has to come with us. Madam.
It's only between you and I.
She has to come with us.
Okay, it's okay. Madam, madam, take it cool. Kò sí nǹkan kan tó máa ṣe. Ṣùgbọ́n a kàn fẹ́ mú ẹ dé ọ́fíìsì ká béèrè one or two things lẹ́nu ẹ̀.
Sorry, can I please make a call, please?
Sorry. Wàá ṣe yẹn tó bá ti dọ́dọ̀ wa. One call to a lawyer or to anybody. One call, just one.
Sorry, the number is not.
Wàá máa ṣe yẹn lọ́dọ̀ wa. Please, after you.
I didn't know anything about it.
Please, after you, man.
Ah! But I'm not the owner of the box.
You are not expecting me to use force. Please, move.
Take it cool with that.
Ben, will you just stop that nonsense?
Take it cool with that.
Let's go. Kí òrùka yìí kó jẹ́ ẹ̀rí ọkàn mi láti inú ọkàn mi wá. A token from my heart to you, Ọmọbọ́lájí Ọláìyá. That I love you so much. I want you to marry me and I will stay with you till eternity, till the rest of my life. I love you. Please marry me.
Yes.
Ayé yìí ti tó, ìwọ nìkan mo fẹ́. Bí kú bá dé, mo ṣetán láti lọ pẹ̀lú ẹ. Bó sì jáyọ̀, bó sì jáyọ̀, àwùjọyọ̀ títí dópin. I love you, Angel.
Yeah, sure. Yes, ma'am. Sexy.
Mama.
Everything ti wà intact. Èmi àti ẹ lájọ máa lọ deliver. Ẹ yá gbà.
But kò normal o, kò dẹ̀ tẹ́ mi lọ́rùn rárá. Lucy, mi ò like pattern yẹn. Why tó jẹ́ pé all the time tẹ́ bá ti fẹ́ lọ deliver, ìwọ àti Sexy nìkan lè máa ń lọ? Kò make sense now. Jadon ló jókòó yẹn, Jacuzzi ló wà ń bíbá, jẹ́ kíkan ní wọ́n pìẹ̀ pẹ̀lú ẹ̀ náà. Àwọn á lè jẹ́ ká mọ bó ṣe ń lọ, àbí jẹ́ kí jẹ́dọ̀ pìẹ̀ pẹ̀lú yín.
Biggie, mo ti sọ fún ẹ severally.
Yeah.
Ọ̀rọ̀ tó ń sọ ẹ̀ má máa bá mi sọ mọ́. Ó máa ń nà sí ètì mi. Mo máa ń sọ fún ẹ. Wọ́n máa lé mi. Wọ́n máa sọ pé àwọn obìnrin nìkan là ń lọ ṣe. Nǹkan míì tí obìnrin lè ṣe, ọkùnrin mi ò lè ṣe. Nǹkan tọkùnrin dẹ̀ ń ṣe, obìnrin míì ń ṣe better. Mo máa sọ fún ẹ, má máa sọ nǹkan tó ń sọ ẹ. No dey talk like that again. I don tell you. Ó máa dìjà lẹ́nu ọjọ́ mẹ́ta ìfẹ́ mi àti ẹ o. Ó máa dìjà ńlá gan.
But kò normal o, kò normal.
Alaye, ah, leave that mama may we go.
Don't say that again.
Okay.
Máa jẹ́ ń tẹ̀lé yín. Jẹ́ ń tẹ̀lé yín. Wọ́n lọ bẹ̀.
Ọ̀gbẹ́ni mi láì pátá tó máa ń lò pẹ̀lú mi o. Ẹ fún gẹ̀lí yìí ní chance gan o. Wà ṣé Lucy nìkan? Ókè, òun ló lórí àgbà fún, òun ló lórí àti gbé fún, òun ló lórí àti jìgá ẹ̀ tá a bá fi jo lórí Yẹmí kò máa tẹ́jú wa mọ́lẹ̀ ni. Gẹ̀lí yìí máa dé wa mọ́lẹ̀ ńjọ́ kan, ó ti yé, because ìwọ wà ń bí báyìí, jẹ́dọ̀ Jacuzzi ló jókòó yìí, kí ló dé tí ò jẹ́ kíkan ní tẹ̀lé òun?
Ee, àlàyé.
Ya.
Gbogbo àlà mọ̀ pé obìnrin làwọn tó lọ yẹn, and ṣé mọ̀ pé àwọn obìnrin, they can get away with anything. Ẹ mọ̀ bẹ́ẹ̀, so ẹ jẹ́ kó máa lọ now.
Àwọn òkú tó máa ń sọ ẹ máa.
Ọmọ ẹ kí n pa náà sìgá lójú. Mo dé máa ń sọ fún yín lọ́rọ̀ gẹ̀lí yẹn. I mean, Lucy, mo máa ń sọ fún yín pé kẹjẹ ká kìlọ̀ fún never walk alone. Instead kẹ́ support mi, ẹ máa sọ jàtijàti jáde lẹ́nu. Ṣé tí nìkan tó wá kún báyìí nísìn, especially ìwọ Jacuzzi, ó máa ń tẹ ojú mi mọ́lẹ̀ gan o, ó máa ń tẹ ojú mi mọ́lẹ̀ gan o, ó máa ń tẹ ojú mi mọ́lẹ̀ gan o.
Àlàyé, àlàyé.
Ó tẹ́jú mi mọ́lẹ̀ gan.
Àlàyé, àlàyé, ọmọ tó ti kú ti kú, ó lè ti bá ti tẹ̀ lọ.
Why tó jẹ́ pé òun nìkan ló máa lákòó máa dá ṣe gbogbo nǹkan all the time? Tí mo bá dẹ̀ ń sọ fún pé ẹ jẹ́ ká bá lady yìí sọ̀rọ̀, you people, you be complain, especially you.
Ẹ ọmọ tá a sọ̀rọ̀ pẹ̀ yìí, ẹ kò yẹ máa ṣe tẹ́ pé ó máa clean, tẹ́ kó máa perfect, ó lè ṣe lè ti bù lọ́wọ́ sí lọ sí lọ nìyẹn. Ẹ àtàlà ìtàn igi ká máa ṣáyé wa lọ. Ẹ ká continue life wa.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ jàre. Ah, olórí burúkú gan. Ẹ fẹ́ ń pẹ́ ara ń pàṣẹ ọ̀ kò maintain environment ẹ̀yin náà. Ah, tá maintain environment ẹ̀yin, ikú tó kú yẹn kò ní kú. Wọ́n ní shut ẹ̀ down náà. Wọ́n máa ra sàn kò ní dá lọ. Ó dá lọ, ó dá kú. Ó wá sọ rubbish fún mi sìn.
You see, okay, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Jacuzzi, it's like pé wàá yẹra fún mi for the moment, mi fẹ́ rí ẹ nílé mi. Don't talk to me, don't call my number. And then ẹ má gbàgbé o, olóyìnbó ní power without control is useless.
Hey, please! Enough of all this. Ó ti tó, I mean, stop it! Stop it! Ah! Ẹ stop it! Problem ti wà ńlẹ̀. Ṣé it's snazzy ni? Eh? Problem wà ńlẹ̀, sá ní láti wá solution. You guys are just here shouting, pouting, ranting, bargaining for nothing. Ẹ wá, what is the next line of action? Nǹkan tẹ́mi fẹ́ máa gbọ́ nìyẹn. If not, excuse me.
So nǹkan tí mo sọ yẹn kò make sense.
It makes no sense.
Wow.
Yes, it makes no sense.
Wow.
Kí ló dé tẹ̀ ń pariwo? Kò ní ọpọlọ kankan ni? What are you telling me?
Wow.
Because the problem bá wà, solution lèèyàn máa ń wá. Ẹ kàn ń pariwo, ẹ wò, tó bá jẹ́ ariwo ilé fẹ́ máa pa. I am sorry, I'm out of here. I am out. Tí ẹ bá ti lè wá solution, ah, excuse me, excuse me. Ṣé nǹkan tó yẹ kẹ́ máa ṣe lẹ́ ṣe yìí? Excuse me.
Sexy.
Listen to me. Listen.
Why now come?
Now, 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 now. Jacuzzi.
Ah.
Can you see what? Ṣé ẹ ti ní nǹkan tí mo sọ báyìí nísìn? Òun náà tún wọ kàtó kúrò níbí báyìí. Now, Jacuzzi, listen to me. Listen to me. Tó bá jẹ́ pé gẹ̀lí yẹn bá fọpọlọ sí ni, sẹ́rùkú yẹn ló yẹ kó kú? Ẹ jẹ́ ká make sense láàrin ara wa. Sẹ́rùkú yẹn ló yẹ kó kú?
Sí nǹkan tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ àṣọ àfẹ́sì tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ eléyìí náà, ó wá òun pariwo mọ́ mi, ó fojú wò rí pé nǹkan tọ́mọ yẹn ń ṣe yẹn, mistake has no master now. Ṣé òun mọ ni?
Jacuzzi.
Ìwọ Jàgúsì, ìwọ ni mo bá sọ̀rọ̀. Don't talk to me.
Alaye, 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 nǹkan tó yẹ ká sọ àsọ tó dájà bá bọ̀ sọ àbá sọ ó ṣe bí bọ́bẹ̀ sọ máa gbọ̀ lọ́wọ́ ń bọ̀ lẹ́nu ń bọ̀ lọ́wọ́ ọ̀bọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sọ àwọn olórí burúkú gan mẹ́tẹ́ ilé ni ẹ o, má pé wá o, tó wá pé wá ní pé lọ o, kò fún ẹ ń bèrè gidigidi wá bẹ́ẹ̀ sí mi, má jẹ́jọ́ bí wèrè.
Now, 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 now. Tó bá jẹ́ pé Lucy bá fi ọpọlọ sí ni, ṣerúkú yẹn ló yẹ kó kú? Sọ fún mi, ta ni kú kan, Jàgúsì?
Alaye, mi tẹ̀fẹ́ mọ̀.
Jàgúsì, ìwọ ni kú kan o.
Ẹ ọjọ́.
Ìwọ ni kú kan.
Àìrọ.
Jàgúsì kú kan.
Èmi ta
Ó ti kú ẹ̀. Àkọ́bá kọ́ lè kàn.
My queen. Honey, kí ló dé tó máa ń wò mí gbogbo ìgbà bíi pé máa sá lọ lẹ́gbẹ̀ẹ́ ni? Like I am going to disappear into the thing here. Okay, fọkàn ẹ balẹ̀, mi níbi kankan lọ, mi lè lọ sìn. Máa wà pẹ̀lú ẹ títí ayé because I love you so much.
I love you too, baby.
Oh my God. My God. Oh my God. Oh God. Oh, ah, Ben. Ah. Oh.
What is it?
Ben ni ó send message sí mi sí àwọn ọ̀daràn kan tá a ti ń lé látijọ́ yìí. Ó lóun kó fèrè wọn síbi kan sí kí n lè máa bọ̀ nísinsìnyí.
What?
Yes.
Ẹ̀yin ò lè jẹ́ ká jọ máa lọ, wàá dẹ̀ fún wọn ní nǹkan tó fẹ́ fún wọn. Then we'll move from that.
Honey, a lè ṣe bẹ́ẹ̀.
Why?
No, a lè ṣe bẹ́ẹ̀. A lè ṣe bẹ́ẹ̀ at all. Duty call. Èmi nìkan mo láti ọmọ nǹkan tá a máa ṣe. Ọmọ nǹkan tá a máa ṣe. Dúró dè mí lé, màá tètè padà dé nsìn. Yes, I'll come back soon.
Tí bàbá bá ń kí bàbá, bàbá ló ń kí o, ó ti yẹ yín. Owó wà, ògùn dẹ̀ wà o, ó ti yẹ lẹ́yìn ọmọ kò sọmọ ọmọ o.
To do things together.
Yes, nítorí pé o train me, ká ní you are trained. Ibi tí mo lọ, we'll do it together. Say, listen, máa padà abẹ́ ní nsìn. You tell me yes. If not, I won't stop saying I love you. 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 I love you.
Ah, I love you too.
Come here.
GPT.
Come here. I'll be back soon.
Don't stay long.
No, I won't. I won't. I didn't sing.
Hello, sweetheart.
Hello. Baby, ibo ló wà náà?
Má bínú, má bínú.
Mo ti wà ń bíbá látẹ̀kọ́ náà.
Inú hold up ni mo wà látàárọ̀.
Ok, wà ní hold up. Jọ̀ọ́ jọ̀ọ́, nítorí Ọlọ́run dáhùn, mo ti ń dúró tipẹ́ náà.
Fún mi ní time díẹ̀, fún mi ní time díẹ̀, tí bá ti délé màá pè ẹ́. Mi ò ní pẹ́.
Ok.
Hello, ọ̀rẹ́ mi.
Hello, Bọ́lájí. Ibo ló wà?
Wo, torí Ọlọ́run, má bínú. Má bínú, máa tó dọ́dọ̀ ẹ̀ ń sìn. In fact, ọmọ lórí ti fẹ́ dé tòsí, tó bá ti dé àmọ́ máa bọ̀. Ó tiẹ̀ ti pè mí pé òun ti dé tòsí, jọ.
Ó dé máa bọ̀, ó máa bẹ́ ẹ ń bí.
Jọ, má bínú, má bínú. Má bínú, tó bá ti wọlé ń sìn, mo promise ẹ, a máa dé ń sìn, mú bọ̀. Jọ, má bínú, jọ.
Ok, bọ̀jọ́, nítorí Ọlọ́run, ẹ má pẹ́, ẹ má pẹ́, à ń dúró.
Ẹ máa bọ̀ ń sìn, jọ, má bínú. Yeah, má bínú.
All right.
Jọ, ó ṣe.
Má ṣe nǹkan báyìí o. Wá ọ̀rẹ́, jóná. Ṣé tá a bá rí Bọ́lájí lèmi, party yóò lè hold? Torí because in fact ó ti sú wa látọ̀ láti dúró tiẹ̀. Ṣé nǹkan tó ń tọ́ àti sọ nìyẹn?
Rárá o, but ẹ má bínú. Ó ní pé wọn ò ní pẹ́ débi, wọn ò ní pẹ́.
Kò ní pẹ́. Kò sí problem. A ti dúró. A ti dúró. Imagine. Báyẹn forí ṣe fọrùn ṣe látàárọ̀ fún ẹ.
Bọ́lájí ni, Bọ́lájí ni, Bọ́lájí, Bọ́lájí ni. Ti sú mi o, sú mi o.
Ben, let's swing into action.
Mo sọ fún ẹ pé mẹ́rin ni wọ́n, jẹ́ kí èyí tó excuse wọn kó dé kó tó di pé a swing into action.
Okay.
Mo lọ pick your call now. Oh.
Ó dáa, kò sí wàhálà àti dúró. Bọ́lájí á tó dé. Bóyá Bọ́lájí ló organize party kò tiẹ̀ yé wa. Ah, òun náà ni Bọ́lájí ló organize ẹ̀.
Hey, Mr. Man, Mr. Man, Ben, jẹ́ ká arrest àwọn tó wà ń bẹ̀ yẹn sìn. Then àwọn yẹn máa lead wa lọ sọ́dọ̀ ẹnìkan tó kù. Let's do it now, now.
Ọmọlólú, ò kí n farabalẹ̀. Ṣé àkókò ní iṣẹ́ mi yàtọ̀ sí odò gbígbẹ ni? Lẹ́tà rẹ̀ lẹ́tọ̀.
Pick your call. Pick your call now.
Hey, Mr. Akoko, figi gbígbẹ́lẹ̀ for now, fodó gbígbẹ́lẹ̀. I have something very, very important that I want to do. I have somewhere to go.
Ọmọlólú, at the expense of your job.
Oṣù àwọn ló organize. Bọ́lájí, Bọ́lájí.
Ọmọlólú, pick now. Pick. Pick your call now.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má bínú. Kò ṣe pé mi ò appreciate effort yín, but bẹ́ẹ̀ ni ṣe máa dùn, bó ṣe máa rí bí èmi gan fúnra mi ṣe rò ó dọwọ́ Bọ́lájí.
Let the sun rise, let the bird fly. It's a dawn of a new day, and I just wanna wish you happy birthday. Kì máa ṣàṣìṣe sẹ́ wípé òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Kì máa ṣàṣìṣe rárá wípé òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. And I wanna say happy birthday to you. Happy birthday. Happy birthday to you. I wanna say happy birthday to you. La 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 la. Yeah, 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 yeah. Yeah, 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 yeah. Happy, happy birthday to you. Happy, yeah. Happy birthday to you.
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you so much. Thank you. Thank you so much. I am so grateful. Bí o ṣe dùn mí nínú lénìí, Ọlọ́run á dùn wọ́n náà nínú. Mo wá ń fi àsìkò yìí sọ fún ẹ pé O ò ní regret nǹkan tó ṣe fún mi lẹ́nu. Thank you so much.
You're welcome.
Thank you.
Èmi náà wí bẹ́ẹ̀. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká dúró dè. Ó lóun ò ní pẹ́ débí. Èmi ló yé.
Better, ẹ wá go. Ẹ wá go.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ìbínú bíi ti báwo? Àbínú.
Yeah, it's always business all the time.
Yes.
Because business should be done the way.
Yes.
Business.
Ìkẹrin tí mo sọ pé máa wọlé tí wọlé, we can swing into action now. Ó ti wọlé.
Okay. Relax, yes.
I'm waiting for you to swing into action.
Okay. Done. Business is business all the way round.
It's good.
Yeah, business is good.
It's always good to Yeah, you double your hustling.
You work hard, it gives you.
Yeah, double your hustle. You double your hustle.
Get your hands up! You are under arrest in the name of the head of state. You make attempt to blast your head. Get up! Now gently, you move towards me. Gently.
Slowly.
Slowly. You. Hey! Are you deaf? Come. Come closer.
Slowly.
Hey, hey. Listen. Now come. You. Now come. You. Are you deaf? Hey! Má bọ̀ mi. O fẹ́ kí n fọ́ orí ẹ̀ kí n sọ pé olọ́bọ̀ gbà mọ́ mi lọ́wọ́ àbí?
Slowly.
Are you deaf? Come here! Lie down! Lie down! Ẹ̀gbọ́n mi bẹ̀ ṣe. Now come! Slowly lie down! Your hands to your back. Ọwọ́ yín lẹ́yìn.
Actually, don't move!
Then are you there?
Stand there! I'm I'm there!
Stay
I'm there! I'm there! I'm there! I'm there!
Sumo! Sumo! Stay with them.
I don't move an inch.
Stay with them, Ben.
Yeah, I'm here. Shut up! Don't move!
Ben, are you with them?
I'm with them.
Shut up!
Ẹ wá padà wálé. Dára tán.
And don't move an inch. Yeah, move. One after the other.
Now. Ẹ má bọ̀ mí. Ẹ má bọ̀ mí. Now come. Ẹ dìde. Ẹ dìde. Now, your hand to your head. Ọwọ́ ẹ lórí ẹ̀. Now move. Ben.
Yeah.
We have them. Let's go.
Yeah, after you.
Move, move.
After you. Move.
Wo, ẹ lọ́ọ̀rẹ́ mi.
Ẹ ló Bọ́lájí. Bọ́lájí, níbo ló wà?
Wo, má bínú, má máa bọ̀ ń sìn, mí tẹ ní dòdò ọmọ lólú mọ́.
Ó ní pé ẹ̀bọ̀ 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 látàárọ̀ ẹ̀ tí ì dé.
Má wọrí, má dòdò ẹ̀ ń sìn. Mo ń bọ̀, mo ń bọ̀.
Bọ́lájí, ṣe nǹkan tó wá ń ṣe ìṣó wá dáa báyìí? Ó fi bí ọjọ́ òní ṣe máa rí, ó fi wọ̀n mí tán, ó wá tún padà lẹ́yìn mi.
Ọ̀rẹ́ mi, má bínú, mo ti ń bọ̀. Mo ti ń bọ̀, mí tẹ ní dòdò ọmọ lólú mọ́. Mo ti ń bọ̀, jọ̀ọ́.
Bọ́lájí, àníbo ló wà sẹ́ẹ̀?
Jọ̀ọ́ má bínú, má dé tán, mo dé tán, má kọ́ ẹ lára ń sìn.
Ó ti fẹ́ẹ̀ débi. Ó ti fẹ́ẹ̀ débi, ó dá má pẹ́.
Má bínú jọ̀ọ́, má kọ́ ẹ lára tán sìn.
Jọ̀ọ́ má pẹ́.
Ẹ mo ti ń bọ̀.
Ah! Ẹ wo, ẹ má bínú. Ó ní pé òun ò ní pẹ́ débí, kò ní pẹ́ débí, kò ní tó débí.
A dúró ni àbọ̀ ìdúró. A dúró.
A dúró. Ẹ má bínú, a máa ní sùúrù.
A ti ní sùúrù. Ọ̀rẹ́ mi, ò ní sùúrù. Kí là ń jó mú? Bọ́lájí, Bọ́lájí.
Ó ga Bọ́lájí o, ó ga Bọ́lájí, látàwọn la ti ń dúró díẹ̀. Ẹ má bínú, I'm so sorry, I'm sorry.
Ẹ wo, ìyẹn kọ́ ló kàn ń sìn. Ẹ jẹ́ kí n tètè pé Bọ̀dé pé kó máa bọ̀.
Olórí burúkú yìí ló tiẹ̀ ń pè é sí ṣá. Hello.
Hello Bọ̀dé.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ó lè máa bọ̀ ń sìn, mo ti wà nílé.
Ẹ ó ti wà nílé. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
Kí n wá bá ilé ìwọ ti wà nílé. Ẹ pé kí ló ṣẹlẹ̀?
Ẹ
Wo ṣáàdánù kúrò lórí fóònù fún mi jàre. Idiot.
ní sùúrù.
Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀?
Bọ̀dé ń ṣépè fún mi lórí fóònù. Ó dẹ̀ tún cut call yẹn.
What?
Wọ́n ṣépè fún ẹ. Wọ́n ti ṣépè. Wọ́n ṣẹ̀bẹ̀ sí ṣépè ni.
Má sọ̀rọ̀ báyìí náà.
Má sọ̀rọ̀ báwo?
Má sọ̀rọ̀ báyìí.
Ẹ dáadáa. Ṣe bẹ́ẹ̀ ló ń tẹ́ ẹ dálẹ̀? Ẹ ṣáà ti rí.
Má máa sọ̀rọ̀ báyìí náà. Wo, má bínú ọ̀rẹ́ mi, má bẹ́ẹ̀ náà ni. I'm very very sorry. I'm so sorry jọ̀ọ́. Mo lè explain nǹkan tó ṣẹlẹ̀.
Ok, ẹ jẹ́ kí n pè fúnra mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè. Ẹ bá mi pè, ẹ jọ̀ọ́.
Hello ọ̀rẹ́ mi.
Hello Bọ̀dé. Báwo ni? Mo wà lọ́dọ̀ Fúnkẹ́.
Ìwọ àti wọn jọ wà.
Ẹ
Ẹ̀hẹ́n.
tá a bá ríra máa ṣàlàyé gbogbo ìfẹ́ pátápátá, má worry.
Wo wo wo, jọ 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 jọ. Anything nípa ọ̀rọ̀ Fúnkẹ́ mi ò fẹ́ gbọ́, ṣùgbọ́n wo, excuse me, anything tó bá ti pàtẹ́ nípa Fúnkẹ́, jọ nítorí Ọlọ́run mi fẹ́ gbọ́. Tó bá ní nǹkan mi tó bá fẹ́ bá mi sọ, ẹ kó lè pè mí padà, ṣùgbọ́n excuse me, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Rubbish.
Ó kọ́ tí fóònù mi létí.
Bọ́lájí, ṣorí nǹkan tó dálẹ̀.
Má bínú ọ̀rẹ́ mi, I'm so sorry.
Mo ṣo ṣáà nǹkan tó dálẹ̀, ó ṣe sọ pé má bínú, mo pè é tó nà. Bọ́lájí, mo pè é látàárọ̀ ni mo ti ń pè é.
Má bínú, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́.
Ti dá. Ṣebí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Ó ṣáà ti darí wa rí sí àbí? Okay, fine.
Má bínú ọ̀rẹ́ mi jọ̀ọ́, I'm very very sorry jọ̀ọ́.
Ah no, okay, fine.
Má bínú ọ̀rẹ́ mi jọ̀ọ́. I'm so sorry everybody, I'm sorry.
Mobolaji, you're dead! You just died! You're dead. Yeah. Mobolaji, we are meant to be doing things together, right? Right?
Wọ́n má bá mi sọ kọ́ tó lọ rárá, má bá mi sọ rárá. Tó bá dé pé mo nǹkan tó ti dá sílẹ̀ láàárín olólùfẹ́ méjì, òun jókòó sí àkókò má bá mi sọ kọ́ tó lọ. I waited for you. I waited.
You still have continue waiting.
Jesus.
You should continue waiting. Are you crazy or something? Are you crazy? Are you raising your voice at me?
No.
You're raising your voice at me?
No.
I asked you to wait for me at home and you went. Where did you go? Only way to come at you. Open this door. Bọ́lájí, ṣílẹ̀kùn.
Mi ní ṣe. Mi ní ṣe.
Bọ́lájí, báyìí.
Tó bá máa pa mí ni kò pa mí, mi ní ṣe. Mi ní ṣe.
Mi ní ṣí.
Ó ní ṣílẹ̀kùn. Wàá kú sínú ilé.
Ọmọlúlu.
You die there.
Ọmọlúlu má ti rí mọ́lẹ̀ o. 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 Wọ́n Ọmọlúlu má ti rí mọ́lẹ̀ o. Ọmọlúlu. Ọmọlúlu.
Ibẹ̀ ni wàá kú sí.
You're dead! You're dead. Bolaji, you're dead.
Démọ́lá.
Àǹtí mi ni o.
Démọ́lá.
Àǹtí.
Ṣe láì.
Na true sister mi o.
Ojú ẹ̀ lélẹ́yìí.
Ojú mi ni o.
Kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ha! Mo rí ẹ sìn bóyá ni mo ga ju kékeré báyìí lọ. Àbúrò mi kan ti kó gbogbo irùngbọ̀n sẹ́nu tó tó yìí.
Abẹ́rẹ́ rí. Àgbà ti dé ní jàre.
Ẹ̀ẹ́n. Níbo ló wá ń lọ ní báyìí?
Mo fẹ́ lọ wọ ọ̀rẹ́ mi ní Akíọ́lá Street ní ìbàyẹn.
Akínọlá wo?
Akíọ́lá kan náà tó wáyé rẹ̀.
Irọ́ ni o.
Sọ ni.
So bó ṣe máa ń yọ wá sàdúgbò mi lélẹ́yìí tá a dẹ̀ mọ̀.
Ọ̀ ṣé ẹ̀yin sọ ibi tẹ́ ń gbé fáwa ẹ̀?
Ah, ó gẹ̀ẹ́tì, ẹ yá wá wọlé, wá wọlé, wá wọlé. Démọ́lá, hey! Look at you.
Do not touch me. Àníbo ló ti ń bọ̀?
Ilé wa mo ti ń bọ̀.
Olórí burúkú ọmọ wo ni ó gbé sínú mọ́tò tí mo fowó mi rà? Olórí burúkú ọmọ wo? No, ìwọ náà torí pé olórí burúkú ni ẹ tẹ́lẹ̀ náà, onírànú olórí burúkú. Ló ṣe gbé olórí burúkú kan sínú mọ́tò mi, ó dẹ̀ fún ní owó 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 tèmi ń fún ẹ, ó dẹ̀ ó fún ọmọ yẹn lówó tó cross wá báyìí tó fún lówó tó dẹ̀. Does it look like I'm playing? Are you stupid?
Baby, cousin mi ni.
Are you stupid or something? No, does it look like I am laughing with you?
Cousin mi ni.
The truth!
Cousin mi ni.
You shall know the truth and the truth shall set you free. The truth.
Baby, that's my cousin.
Does it look like I'm playing with you? No, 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 I'm asking you a direct question. Does it look like I'm playing?
It's my cousin.
Are you stupid or something?
Cousin mi ni bọ̀bọ̀.
Does it look like I'm laughing? He's your cousin.
Baby, stop this now. That guy is my cousin. Cousin mi ṣe. Jesus. Dúró tí mi tẹ̀lé cousin mi ni now.
Who was that boy?
Baby.
Cousin ẹni.
Cousin mi ni bọ̀bọ̀ yìí. Cousin mi ni.
He's your cousin. No. Hug.
Cousin mi ni bọ̀bọ̀ yìí now.
Cousin ẹni.
He's my cousin. Ah, baby, what's wrong? Cousin mi ni bọ̀bọ̀ yìí. Cousin mi ni.
Come here. Come here.
Baby, he's my cousin.
Sit down. Sit down. Here, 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 sit here.
Cousin mi ni bọ̀bọ̀ yìí now. Cousin mi ni now. It's my cousin.
Your cousin.
It's my cousin. I swear to God.
Olórí burúkú ọmọ wo ni ó gbé sínú mọ́tò mi tó fún lówó? Olórí burúkú ọmọ wo ni?
Baby, cousin mi ni bọ̀bọ̀ yìí. Don't, please don't start, please.
What was that little boy?
Baby, it's my cousin now. Cousin mi ni, baby.
Are you insane? The truth.
Cousin mi.
All I want is the truth.
Baby,
Cousin, no, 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 shut up. Cousin ẹ ló ń peck. No, ló ń kiss.
I swear to God, it's my cousin. I say.
Thou shalt not call God's name in vain. I am asking you.
Baby, I'm telling you the truth.
The truth. You shall know the truth, and the truth shall set you free. All I want from you, òtítọ́ kan ni mo fẹ́ pẹ̀lú ẹ. Just tell me the truth.
Baby, it's my cousin.
How many times has he slept with you?
Ah, no, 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 he didn't sleep with me.
How many times? The truth. How many times?
No.
How many times?
Baby, cousin mi ni bọ̀bọ̀ yìí.
How many times did he sleep with you?
I swear to God, he didn't sleep with me. Bá mi sùn.
How many times has he slept with you? How many times?
Baby, it's my cousin. It's my cousin.
All I want is the truth.
I'm telling you the truth.
Jẹ́wọ́ fún mi.
Mo ti jẹ́wọ́ fún ẹ, cousin mi. I swear to God, I swear.
How many times? The truth. How many times did he do it?
It's my cousin.
How many times?
Bá mi sùn, cousin mi ni. It's my cousin.
How many times?
Baby, baby, baby.
How many times did he do it?
Cousin, baby, kò bá mi sùn, kò bá mi. I swear to God, kò bá mi sùn rè. Cousin mi ní bọ̀bọ̀ yóò dé jọ torí Ọlọ́run jọ.
How many times did he sleep with you?
No, no. No, he didn't sleep with me. Kò bá mi sùn. Ah. Baby, kò bá mi sùn jọ.
How many times?
Baby, I'm telling you the truth.
How many times did he do it?
No, I swear to God.
How many times has he slept with you?
I swear to God, he slept with me.
How many times?
No, baby, it's my cousin.
The truth. How many times?
My cousin, I'm telling you.
Ọlọ́run kú yọ ẹ́ lóògùn torí ọtí rẹ̀ bọ̀ báyìí, Ọlọ́run ayọ̀ ẹ́. Torí mi irúfẹ́ tiẹ̀ yìí rí, ìfẹ́ gbóná, ìfẹ́ gbẹ̀mígbẹ̀mí. Ẹ́ gbogbo èèyàn kẹ́ wá, òun ò lè sọ fún un pé ọmọkùnrin ló yìnbọn fún ẹlẹ́sẹ̀, ọmọbìnrin.
Ó Ríkẹ́, ó ti tó. Ó ti tó, fi mí lẹ̀. Ṣé bí kọ̀ọ̀kan mi ló bọ́ sódò, mo dẹ̀ ti rí mú. Ṣé bí kí n yàn ni? Ó ti parí. Kò sí nǹkan kan tó tún máa pè mí àti ẹ̀pọ̀ mọ́. Jọ fi mí sílẹ̀.
Má bínú.
And mọ́mí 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 tó ń pariwo yẹn, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ nǹkan tó lè ṣe. Mi ò rán ẹ sí mọ́mí o. Mi ò rán ẹ sí wọn àtọ̀. Mi ò rán ẹ sí wọn rárá rárá rárá. Aláti ṣe mi, ó máa mà ti ṣe ara ẹ̀.
Ṣé a máa parẹ́? Máa parẹ́ ṣùgbọ́n o tún máa padà sílẹ̀ dáyà lónìí padà.
Yé wo dẹ̀ kọ́ ẹ.
Má bínú. Ẹ̀ka.
Honey.
Wo bí. Ṣé bẹ́ẹ̀ dá mọ́mọ́ yín ní ìsàlẹ̀ kó lè pọ́ máa tó tán? Padà fún ẹ ǹlẹ́.
Honey, I am so sorry. Just find a place in your heart to forgive me. I am so sorry. Má bínú.
Wo Lolú, jẹ́ kí n sọ fún ẹ. Ó ti parí láàrin mi àti ẹ. Ọjọ́ mi àgbọn bá rí tàmí tí ẹ tán. Tí mi bá dé ti kúrò lára bá ó ti dọ́ta olówó ẹ̀. Múlẹ̀ mi tèmi náà lò ó. Ó ti parí jọ. It's over.
No, honey, please, no. You cannot do that to me. Honey, please. Foríjì mi, mi mọ̀ọ́mọ̀. Ewúrẹ́ tó gbá ọmọ ẹ̀ níwò kì í ṣe torí àti túfọ̀ ọmọ ló ṣe ṣe bẹ́ẹ̀. Ajá tó ń fi eyín gé ọmọ ẹ̀ jẹ kì í ṣe torí àti gbẹ̀jẹ̀, torí àti kìlọ̀ ìwà lásán ni. Sórí ọ̀ní fi eyín ẹ̀ ṣọ̀tá, ṣùgbọ́n kò lè fi ṣọmọ ẹ̀ ní ṣùtá. Àyà mi kàn fẹ́ tọ́jú ọmọ ṣe ló fi sọ di róbótò. Ọ̀ní, mi ò mọ̀ mọ́ nígbà tí mi ò ya wèrè, máa ṣe wá mú bọ̀, máa dojú ẹ̀kọ́ obìnrin tí mo nífẹ̀ẹ́ jù láyé lọ́rùn, máa dẹ̀ wá yẹn fún ẹ. It was a mistake. Ọ̀ní, please.
Did you just say mistake?
It was a mistake. Mo kàn ní kí n fi halẹ̀ mọ́ ẹ lásán, ilé ẹlẹ́ni mo fẹ́ yìnbọn mọ́ ọ. Mo ṣe mistake yín lù ẹ ní. Tí mo bá hurt ẹ, mo ti hurt ara tèmi náà.
Ó ti parí.
And I am so sorry. Mo Bọ́lájí, èèyàn tó mú ìgbà dání tó lóun fẹ́ gbọ́ odidi òkun gbẹ, tó bá béèrè lọ́wọ́ ẹ̀, ó náà máa rí wí. Mr. Wọlé, ẹ gbọ́. Mr. Wọlé, mi ní láì kan lọ́wọ́ ṣe.
Bó ṣe rí gan nìyẹn, sir.
Ẹ ó tí ì ṣoúnjẹ wọn. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ìyá mi rẹ̀ ti lọ.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ lè lọ ń sìn. Ẹ dúró dè mí náà, máa tó dé. Mo kàn fẹ́ sáré ṣe àwọn nǹkan kéékèèké kan lọ́fẹ̀ẹ́. Tó bá ti dìrọ̀lẹ́, èmi àti ìyá jọ ṣeré jáde. Eré ọkùnrin sọkùnrin, ibi tá a máa lọ tí òun ò ní tẹ̀lé wa. Okay. You know that. So I'll come back soon. Okay?
Okay, if you insist. No problem.
Oh yes.
Ṣé mo sọ fún kẹ́ má ti lọ?
Ṣóúnjẹ o.
All right, baby.
Máa tó dé. For you, okay?
Okay.
I love you.
Love you too. Bye. I'll be back soon. Okay. Ṣé mi sọ fún yín?
Mr. Wọlé, máa tó dé ṣe gbọ́.
Ṣàjọ máa
All right, sir.
Bye.
Bye. Let's go.
Baby, I can explain.
Just shut up!
No, baby.
Mo gbàgbé.
Baby, I can explain.
Do not explain anything or I break your head now, here, now.
No, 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 baby, I can explain. Let me just explain.
Do not say anything. Do not talk.
It's not what you think.
Are you stupid? Mo wá mú ID card mi ni.
Ní ẹjọ́ smooch nínú ilé mi lórí couch mi.
Sorry.
Mo wá ID card mi ni mo wá mú.
Please.
Oh.
You know what I think, please.
I said you should not talk.
Please.
Don't talk.
Please.
You're stupid.
So sorry.
So, èmi ni mo stupid débi pé nígi mú mi, ò gbọ́kùnrin wa nílé mi, alẹ́ ẹ̀. This idiot. It's okay, it's okay.
I'm sorry.
It's okay, I'm fine. I said it's okay, I'm fine. I'm fine.
Sorry, baby.
So, see, hey. Hey. Oh, ṣe o. Look at me. Look at me. No, ìwọ ò jẹ̀bi mi. Ìwọ kọ́ ló ṣe mí. Ò jẹ̀bi mi at all. Òun ló mú ẹ wálé mi náà. Ìyàwó mi ló fà á. But ó mọ̀ mi. Ó mọ̀ mi gan. I'm going away now. Please, I beg you. Àti wà tí cousin rẹ̀ fẹ́ speech ara yìí nínú ilé mi. Máa padà dé láìpẹ́.
Please.
Ẹ̀yin méjèèjì.
Please, baby. Please.
Ẹ̀yin méjèèjì. You should be gone kí n tó padà dé. If not, I swear to God, God help me, I'll kill you. I will hide your corpse. See, mi ní láti lò bọ́ with my key. I'll kill you. My jago gongo rẹ̀, and I'll kill you and I will hide you. Máa pa ẹ lọ.
I'm sorry.
Máa pa ẹ̀yin méjèèjì.
Sorry.
But it's all right now. Just be gone.
Yes. Yes.
Yes. Dead. Before I come back.
Sorry.
Be gone. Be gone.
Kò ṣe pé mo ya wèrè, mi ò ya wèrè, kókó ló ṣe mí náà. Just forgive me. Okay, tó bá ní kí n máa lọ, tó bá ló fẹ́ mi mọ́, ta ló fẹ́ kí n lọ bá? Bó ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ṣùgbọ́n mi ní fẹ́ mi pẹ̀lú ẹ, it will repeat itself again. I am sorry, please, please, baby, please, baby, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, please, please forgive me, please, please.
After you. Honey. Honey, I am sorry for everything. Please forgive me.
It's okay. It's okay. But baby, Mama bínú àbíjù. It hurts when you do that. Please. Please.
All right. Àbúrò mi kan òun kọrin ní ọ̀rẹ́ Olúwa Adéṣe Ojo Brown. Ó sọ nínú orin ẹ̀, ó ní, I love you títí láì olólùfẹ́. Èkùrọ́ lálábàákú ẹ̀wà tipẹ́tipẹ́ la máa wà dọ́jú alẹ́ torí òun múnú mi dùn jàfárà oyin lọ. Ìwọ ni mo rí tọkàn mi balẹ̀, ẹ̀bùn ìfẹ́ mi látọ̀dọ̀ Ọlọ́run. Kádàrá ló gbé wa pàdé ara wa. I love you till my dying days. Ìfẹ́ ọ̀tá oníṣẹ́ lórí wa, àbúrò níyà lọ́dọ̀ wa. Ká má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan láéláé, òyà kan kí yóò yá wa. Ẹni tó nílẹ̀ àfọyín sí fún wa, ṣe la máa gbádùn dọjọ́ alẹ́. Wọ́n ń kọ́lé láyé a máa bá wọn kọ́, wọ́n ń bímọ láyé a máa bí tiwa, wọ́n ń lọ́lá láyé a máa bá wọn ní. I love you títí láì olólùfẹ́. Baby, I'm sorry.
It's okay. It's okay. But baby, Mama bínú àbíjù jọ̀ọ́. It hurts when you do that, you know. It hurts.
Ó ṣé olólùfẹ́, mo gbọ́ ohun tó wí, mo ṣèlérí mi ò ní já ẹ kulẹ̀. I have seen the future, it's so bright. Ṣé lájọ máa wà pọ̀, ṣé lájọ máa gẹ̀ṣin, àjọ máa gorí pẹ̀tẹ́sì ló gbà, olólùfẹ́ má fòyà. Tí ìjà bá dé tí mo bá pariwo, má ṣe bá mi pariwo, jẹ́ kí inú mi rọ̀ tán, kò ṣẹ̀ṣẹ̀ wá pè mí sọ fún mi, sùúrù lálẹ́ fìlàyé gbọ́. I love you olólùfẹ́, ikú ènìyà wa, àrùn ènìyà wa, má bá ẹ lọ gbà bí ọlọ́gbọ́n ọkùnrin. Gbogbo ohun tí mo máa ṣe táyé wa máa fi dùn gbà, gbogbo ẹni mo máa ṣe kọlọ́run kò ràn mí lọ́wọ́ àṣẹ.
Ṣebí wà tí ẹ gbọ́ tẹnu mi náà.
Kí ló wà lẹ́nu ẹ tí mo fẹ́ gbọ́? Kí ni nǹkan tó wà nù fún ẹ tó júdọ̀tí lọ? Ọ̀rọ̀ wo ni ìdí fẹ́ sọ tó kọjá òun?
I am warning you. I have been warning you. You won't listen. You won't listen to me. Olóòdì gbọ́, èmi náà mo ní gbà. You are trying my patience. You are trying my patience. I'm losing it. I'm trying my patience.
Mi jọ, mọ́mí ni mo pè é.
Keep quiet. Keep quiet. Mọ́mí ló pè. Ṣọ̀rọ̀ pé tí mi dí ni. Mọ́mí ló pè. Mọ́mí ló sọ fún lórí fóun pé I love you, I love you. You, my wife, you telling your man you love him? You're just a filthy whore. You're a cheap slut. You're a cheat. You're cheating on me. Me.
It's not what you think. Mo sọ pé mọ́mí, I love you. Ó tí mo sọ nìyẹn. Ó lè jọ kí ni yìí ń ta.
Shut up! Just shut up. Shut up.
Okay. Ṣebí wàá dẹ̀ mú fóònù, wàá dẹ̀ check last time number, ó confirm mi tí mo.
I said shut up!
Up. God help you. I'm sorry. I'm sorry. I'm sorry.
Mo gán o. Ọ̀rọ̀ ìfẹ́ mà lágbára o. Tí kì bá wá ṣe ti fẹ́. Tó fi wá jẹ́ ọmọ Lolúṣà. Alábẹ́fẹ́lẹ́ ṣe díẹ̀. Èékánná wo kókó bọ́ta. Onígbàjámọ̀ náà gbìyànjú ọ̀rọ̀. Irun orí ni ògbè dìdí. Ṣe bẹ́gbẹgbẹ̀rún ìlẹ̀kẹ̀ ló ṣà ń bẹ́ Ṣàngó. Kórókòsó tó bá kélé mulẹ̀ níjàkúta.
Oko jìnnìjìnnì ìfẹ́ bò mí, mò ń jòwèrè bí ẹkùn tí ò bá rólé ẹ̀ ní bùbá. Òjòjò ìfẹ́ bò mí, mo jági lágbo, gbogbo ẹ̀ òtúbáńtẹ́. Mo jági légbò, gbogbo ẹ̀ ò tiẹ̀ wọ̀. Mobọ́lájí, jọ̀ọ́ dáṣọ ìfẹ́ bò mí kí n bọ́ lọ́wọ́ òjòjò ìfẹ́ tó fẹ́ dá mi lọ́wọ́ kọ. Dàrán ìfẹ́ bò mí kí n bọ́ lọ́wọ́ ògìnìtì ọkàn. Wò mí, mo fi ń dá ẹ lójú, mo fi ẹlẹ́dàá mo fi búra, tó bá ṣe tèmi, tó gbọ́ tèmi, tó gbà tèmi, mo fi ń dá ẹ lójú wípé mi ò ní dá ẹ títí láé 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 láé.
Ben Benjamin, ó lè dàyàn lórí rú pátápátá pátápátá. Ẹ̀yin tún lè o.
Kò ń ṣe pé mo lè dàyàn lórí rú, ọ̀rọ̀ ìfẹ́ ló ń ṣe mí bẹ́ẹ̀. Mobọ́lájí, irú òkìtì wo gan-an ló fẹ́ kí n ta kó o lè fi mọ̀ bóyá mo dá pé lọ́mọkùnrin? Irú òkè wo gan-an ló fẹ́ kí n gùn kó o lè fi mọ̀ pé Benjamin Adékúnlé ó kọjá olókè lẹ̀?
Ben Ben.
Comfort.
Mobọ́lájí, tó bá jẹ́ torí ìfẹ́ kí n takòtó dópin lékè, honestly matter. Tó bá jẹ́ torí ìfẹ́ kí n pọ̀ ṣẹ̀ṣẹ̀ dẹ́gbẹ́, má pọ̀. Tó bá jẹ́ torí ìfẹ́ kí n wá mú okùn kí n ta sójú ọ̀run just like a Spiderman, kí n lọ gba ọ̀tá wẹ́rẹ́ wá lọ́wọ́ ròlákè òkun Ṣàngó àpátápẹ́tì mátà. Tí ẹ ṣe kinní kan fún mi, Mobọ́lájí, ṣe ìdánwò ìfẹ́ fún mi, ó dá mi lójú mi ò ní jábọ́. Pàlọ́ ìfẹ́ fún mi, ó yé mi yéké, mi ò ní kùnà because inú ìfẹ́ ló bí mi sí, omi ìfẹ́ ni mo mu.
Ìfẹ́ fúnra lára ẹ̀ òun ló bí mi. I understand much about love. Ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ tí ẹ gbọ́rọ̀ mi rò, please.
Ben.
Mo Bọ́lájí.
A kì í dífá omi hó kò hó.
Yes.
Bí omi bá hó, omi arúyè. Ben.
Mo Bọ́lájí.
Mo rí ìfẹ́ lójú ẹ̀, ìfẹ́ ìjìnlẹ̀ pàápàá. Ṣùgbọ́n ṣá, fún mi ní sùúrù, jẹ́ kí n sùn lọ́rọ̀ yìí.
Mo Bọ́lájí. Ládùúrú gbogbo ewì tí mo ti ké sílẹ̀ yìí, o tún sì fẹ́ sùn lọ́rọ̀ yìí. Ọ jọ̀ọ́, má sùn lé. Tó bá sùn lé, wàá pààyàn síbí báyìí. Please, ẹ̀gbẹ́ ẹ̀ ni kò sùn sí.
Ó dáa, mo ti gbọ́ o. Mi ò ní sùn lé o. Màá sùn sẹ́gbẹ̀ẹ́, màá máa bẹ́ẹ̀ yiri o.
Ìyẹn dà, oore kan ló wá kù tó máa ṣe fún mi.
Kí tún ni?
Sórí tó bá ti sùn sẹ́gbẹ̀ẹ́, torí Ọlọ́run, má sàsùn para, má pẹ́ kó tó jí, please.
Kúrò jàre.
Hello, sweetheart. Yes, mo ti súnmọ́ ẹ. Yeah, in fact, mo ti wà ní Second Street sí ọ̀dọ̀ yín. In the next 2 minutes now, màá join ẹ. All right there.
Stop, run down!
Yes, sir.
Run down! What's the meaning of all this? Why you? Where are you going to? Where are you? Run down! Run down! Yeah. Where are you coming from? Where are you going to? What's your official here and mission? What's your nomenclature? Do you please disclose your identity? What? Oga! Sons up! Swarm! Sons up!
Hello. Sir!
Just
We are very sorry, sir. Sorry. You can go. We are very sorry, sir. Sorry, sir. You can go, sir.
Very sorry, sir. Yeah, very sorry.
It's okay.
Yes, sir.
Hello, sir.
We are very sorry, sir.
Will you marry me?
Benjamin, mo appreciate ẹ. In fact, mo gbà pé ọkùnrin ní ẹni tòótọ́. Àmọ́ ọgbọ́n òun ní ká wá dá. Ìgbà tá a dáṣọ róge, tígi kọ̀, tígi lòun òròde. Iyán nìkan kọ́ lókèlè tí ìṣàpá fi toro mọ́yán. Bẹ́ẹ̀ ni àmàlà ní kọ́kọ́ lókèlè tí gbẹ̀gìrì fi toro mọ́kà. Ọmọlólú ò tiẹ̀ wá ṣe tó báyìí rárá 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 tífẹ̀ẹ́ mi fi toro mọ́ tiẹ̀ dọ̀ọ́n dọ̀ọ́n.
Ọmọlúlú.
Bẹ́ẹ̀ni, Ọmọlólú ló wù mí. Ohun tó bá dẹ̀ wù ní pọ̀ lẹ́rù ẹ̀. Òbèlè Ọmọlólú ti ṣí.
Ó sì ti gbọ́kàn ìfẹ́ mi gòkè odò. Má bínú Ben. Jọ̀ọ́. Má bínú. I'm so sorry. Sorry. I'm sorry.
Tí wọ́n bá ń sọ wípé èèyàn kéwì ìfẹ́ fún yàn, mo kéwì ìfẹ́ fọ́rẹ́. Gbogbo ọ̀nà tí ọkùnrin lè fi sọ fún obìnrin wípé I love you. Ọ̀rẹ́ ẹ ní òun ò nífẹ̀ẹ́ mi, ọ̀rẹ́ mi lòun nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ sórí, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Bọ́lájí ni. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó tiẹ̀ sọ fún ẹ pé òun ò nífẹ̀ẹ́, pé ọ̀rẹ́ ẹ̀ ló nífẹ̀ẹ́. Ká ní pé kò wá sọ fún ẹ tó wá ń tọ́ ẹ nǹkan.
Fúnkẹ́, mo jẹ́ ká gbé gbogbo yẹn tì sẹ́gbẹ́ kan. Nǹkan tí mi fẹ́ kó ṣe fún mi ni wípé jẹ́ kó understand wípé mo nífẹ̀ẹ́ gan-an. Mo ṣetán láti ṣe anything for love. I'm ready to do anything for her, please.
Ben, the fact is, girl yóò love ẹ. Mo dẹ̀ mọ̀. Sórí àdúrà tí màá gbà fún ẹ ni pé Ọlọ́run máa pèsè obìnrin tó máa love ẹ. Tẹ́yìn méjèèjì máa jọ love ara yín fún ẹ. À ń kọ́dọ̀ máa wò ó, àìrìnwògbẹ́ jìnnà láàrí àfàyàfà tó gùn ju ejò lọ. Obìnrin pọ̀ ń tà now and you're not looking bad. Like seriously, you're a man now.
Okay. Ó ṣé, mo dúpẹ́. Ká gbà wípé kádàrá òkè mi àti ẹni.
Kádàrá kò wá tiẹ̀, fine, but at the same time, má jẹ́ kó weigh it down. Kí ló tó ń jojú báyìí?
I'm not just happy.
You're not just happy, you better be happy.
I will. I will. Kí n mọ́kàn kan bẹ́ẹ̀.
Are you sure? Mọ́kàn kúrò ń bẹ́ẹ̀. Ọlọ́run á pèsè obìnrin tó máa love ẹ fún ẹ. Very soon.
All right.
Maybe tomorrow. Who knows? All right. Kò ní nice night.
Mo really appreciate. Thanks so much.
You're welcome.
Màá tún máa pè ẹ́, màá tún máa yọjú sí ẹ, ẹ ṣá mind. Or do you mind?
No, at all.
Ọ̀rọ̀ ilé ayé yìí ṣá, àdìtú ńlá mà ní o. Nǹkan téèyàn bá ń lé, á tún máa lé nǹkan mìíràn. Ó wá dàbí òjìji tá a bá súnmọ́, òun náà á tún sún síwájú. Ṣé ká wá sọ pé ìfẹ́ leléyìí ni àbí kí ni? Ọ̀rọ̀ ìfẹ́ mà tóbi o. Ẹ wo adúrú ìyà tó ń jẹ Bọ́lájí lọ́dọ̀ Ọmọlúlú. Síbẹ̀síbẹ̀ tó bá ti bẹ̀, á tún gbọ́. Ọ̀rọ̀ ẹ̀ wá dàbí ọ̀kẹ́rẹ́ tá a mú wálé, tá a ṣílé fún, tá à ń fún lóúnjẹ àtàtà. Tọ́kẹ́rẹ́ bá tún ráyè mórí légbó, tó ń torí igi dórí igi, tójò ń pa, tóòrùn ń hàn léèmọ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Ọmọbọ́lájí rí. Ó tún ti tì mọ́lé bí ọ̀daràn báyìí. Kéèyàn tí ẹni téèyàn claim wípé èèyàn nífẹ̀ẹ́ mọ́lé láì ṣọ̀daràn. Tó bá tún ti ra àwọn stupid gift tó máa rà yìí fún, á tún gbọ́. Obìnrin ṣáá.
Yeah, thank you.
You're welcome, sir.
Jẹ́ kí n bá ọ náà wá nǹkan kan.
Okay, sir.
Just buy something for yourself, a drink or something.
Thank you, sir.
You're welcome.
Kẹ́ máa patronize wa.
Okay.
Ben, màá wẹ̀ lọ́dẹ̀ níta.
O tún ti fẹ́ lọ fi bẹ́ẹ̀ bó ṣe máa fi ń bẹ̀.
So, how is that the business of yours?
Tó bá jẹ́ èmi ni Ọmọ Bọ́lájí, tí ọkùnrin kan tó wá bá mi tọrùn nǹkan tó bá dánwò yẹn, títí táyé fi máa parẹ́, mi ò ní bá rú ọkùnrin yẹn, mi ò ní bá ní kankan pọ̀ mọ́.
Shut up. Just shut up, my friend. Just shut up.
What did you just say?
I said shut your mouth. Shut up. Tó bá ti lè bá mi sọ fún ìyàwó mi pé ọkọ ẹ sorry o, dad, I am sorry for doing all that to her. Kó o bá mi bẹ̀, kó o sọ bẹ́ẹ̀ fún un, then you can as well shut up.
Èmi ni mo bẹ́ẹ̀ tì mọ́lé.
Just shut up, my friend. Ìwọ ló bá mi kí ni.
Ṣáà máa gbàdúrà pé kí ọmọ yẹn máa kú. Tí ó bá kú, wà bá lọ. Wà bá lọ torí mi ò mọ̀ ọkọ tó máa ń gé nínú kí wọ́n máa bínú, kí wọ́n máa bínú, ó ṣe inú rárá. Látọjọ́ tó ti ń bínú burúkú, kí ni nǹkan tó gé níbẹ̀? Kí ló gé níbẹ̀? Àti mímí ìgbín látọjọ́ tí ìgbín yẹn tó ti ń sáré, ṣó dẹnu òde rí? Ṣó dẹnu òde rí? Tí ẹni tí bá ṣe ọmọ yẹn, tí nǹkan kí nǹkan bá ṣe ọmọ yẹn, máa make sure pé gbogbo ìwà tó ti ń kú sí pátápátá ni mo expose to ẹ̀wọ̀n ló máa kú sí. Tó bá jábúrò tí ẹni ṣó lè gbà, ṣó lè gbà every little thing. Àyè farabalẹ̀, ìwọ inú kọ́ ló ní. Doctor, doctor, báwo la rẹ̀, báwo la rẹ̀?
Gbìyànjú,
but she's dead. Right. Doctor, please tell me Omobolaji is not dead. Please, doctor, tell me she's not dead. Tell me.
Mr. Ben, ẹ ṣáà ká máa dúpẹ́ fọ́lọ́run wípé ọta yẹn kò gba inú ọkàn ẹ̀.
Thank God, thank God, kò bá lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Thank God.
Ká ló ṣe pé ọta yẹn ó ti gba inú ọkàn ẹ̀ ni, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ.
But she's not dead, she's still alive.
She's alive.
So, kí ni situation báyìí?
Àmọ́ ṣá níbi tí ọ̀rọ̀ dé báyìí, ẹ jọ̀ọ́ Mr. Ben, ẹ ní láti lọ wá owó wá ní.
Owó? Bẹ́ẹ̀ ìyẹn ò kí ń ṣe problem. Ìyẹn ò kí ń ṣe problem.
So tá bá ti kó owó dé, a máa sáré lọ bẹ̀rẹ̀ operation wa lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí.
Owó dé, All right, all right. Ọmọlólú.
So tẹ́ bá ṣe tán, ẹ tẹ̀lé.
Ọmọlólú. Ọmọlólú. Doctor.
Why? Why? Mo lè fi inú àbíjù, ìwà ń wara, àìnífarabalẹ̀, àìgbọ́tẹnìkan mọ́ tẹni, mo dẹ̀ fi destroy the most beautiful thing tọ́lọ́run fún mi. I killed the innocent girl. Why? Why? What have I done? Ọmọ Bọ́lájí oníwà tútù bí àdàbà, kò ní bú mi, kò ní bínú, kò ní sọ̀rọ̀ òdì.
Mo dẹ̀ pa. Mo dẹ̀ fa ìmọ̀ṣe tèmi, mo dẹ̀ fi pa. Why? Why? God, why? Why? What have I done? Kí lẹ ṣe tọwọ́ mi ń ṣe mi tí mo dẹ̀ fi ṣe báyìí sí? Mi ò kí ń dùnnú. Irú ìgbà ni mo máa ń banú ẹ̀jẹ̀, yet I killed her. Why? Why was I so cruel? Why? Ah, God. Please. God, please forgive me. Why? Why? God, please forgive me. Forgive my sins. Forgive my sins. But I'm sorry. Bọ́lájí, báyé yìí ti tó ìwọ nìkan mo fẹ́. Bí kò bá dé, mo ṣetán láti lọ pẹ̀lú rẹ̀. Mo sì jáyọ̀, mo sì jáyọ̀, àwùjọyọ̀ títí dópin.
But ṣe bó sọ fún mi pé à ń lọ síbi tí Ọmọlólú wà ní. This is burial ground. Kí la wá ṣe ń bì báyìí? Bá mi sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Sọ fún mi náà.
Bọ́lájí, Ọmọlólú ni. Ọmọlólú is dead. Torí ẹ̀tẹ̀ ìwé mi ṣe sọ fún pé Ọmọlólú wà on assignment. Ọmọlólú ò sí on assignment. Ọmọlólú is dead.
Ọmọlólú.
Ọmọlólú ti kú.
Ọmọlólú. No. Ọmọlólú mi. Ah! That is not true. Ọmọlólú. Ọmọlólú. Yeah! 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 Ọmọlólú ṣe kí ni? Ọmọlólú ṣe kí ni? Ọmọlólú ṣe kí ni? Ah, irọ́ ni. Ọmọlólú ò lè kú. Yeah! Ọmọlólú pa mí o. Ọmọlólú ṣe kí ni? Ọmọlólú o. Ọmọlólú kú. Ah, Ọmọlólú ò lè kú. Ah! Ọmọlólú. Ọmọlólú pa mí o. Ọmọlólú. Ah, no, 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 no. Ah. Ọmọlólú. Kí ló kú wá kú? Kí ló tún kú? Kí ló tí mi ò kúkú yìnbọn ìsẹ́nu? Kí ni wọ́n kúkú ti kú kí wàá bá ẹ? Ọmọlólú ò lè kú. Ah, ó gbọ́dọ̀ kú. Ọmọlólú ò gbọ́dọ̀ kú, jẹ́ bí kò dìde. Ọmọlólú dìde. Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
You're right. It's okay, it's okay.
Kí ló tún kù? Ọmọlólú, dúró àjọ lọ ni. Dúró àjọ lọ ni, Ọmọlólú.
Dídí àjọ ń lọ ni o. Àjọ ń lọ ni o.
Bọ́lájí.
Ọmọlólú o.
Bọ́lájí. Bọ́lájí.
Ọmọlólú o. Ọmọlólú dá mi ò bínú mọ́. Mi ò bínú mọ́. Mo ti dáríjì ẹ, mi ò bínú. Bá mi sọ fún pé mi ò bínú mọ́. Mi ò bínú mọ́.
Bọ́lájí, ó mọ̀ kó bínú.
Bá mi sọ fún Ọmọlólú mi ò bínú mọ́.
Ó ti mọ̀ kó bínú mọ́, mọ̀ kó bínú. No, it's okay, it's okay.
Ọmọlólú mi ò bínú mọ́. Mo ti dáríjì ẹ.
Àló ti mọ̀.
Ọmọlólú dìde. Dìde.
Àti bẹ́ẹ̀ gbé provisions wá ń sìn, ojú wa ló ṣe máa já, ó dẹ̀ máa jẹ́ ń bẹ̀, ṣùgbọ́n.
Yes.
You need to get well soon, abeg. Ah, kí ló ṣẹlẹ̀?
So, Uncle Bode ti ní change of heart.
Oh, Bode.
Yeah.
Yes. Bode.
Yes.
Irú kí leléyìí? Bode, Bode.
Orí ẹ̀ dàrú ni. What's your problem? Excuse me. Ṣé dandan ni? Mo ní mo ò fẹ́ mọ́. Ṣé yóò pé ni? Ṣé tójú bá tiẹ̀ ń dún ẹ̀, ojú ẹ̀ fọ́ ni? Excuse me. Well, for your information, this is my wife. Ṣùgbọ́n her name is Yemisi. Kò máa gbọ́, kó jẹ́ kó wo inú orí ẹ̀rẹ́ yẹn. Wo inú ilé dáadáa. Mi ilé ayé ẹ̀ mi ìfẹ́ rí ẹ̀yìn báyìí mọ́. Ó ti yé ẹ. Má jẹ́ ẹrẹ́sẹ̀ ẹ̀yìn báyìí mọ́. What's your problem?
Bode, no.
Ó ní o máa lọ. Ah ah, kí ló dé? Ó dẹ̀ lọ náà.
Tó bá ní ìdọ́kọ̀ rẹ̀ kọjá sí èbúté mẹ́ta kò dẹ̀ lọ. Ọkùnrin pọ̀ ń bẹ̀ náà. What's your problem? Má jẹ́ ẹrẹ́ ìbáyìí mọ́ o, ṣó ti gbọ́?
Bode, Kò love me now, please.
Get out.
Bode, don't do it, please. Bode, ah, Bode, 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 please don't do it. Ah. Bode, stop it. Ah.
Fúnkẹ́, Fúnkẹ́, má má lọ fọ̀rọ̀ ìṣera ẹ̀ léṣe, má má lọ break down. Sórí nínú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi tó fi máa ń tù mí nínú, èmi náà wá yá ló ń bẹ lónìí. Ìwọ ló sọ lọ́jọ́ sí o ní ẹni tí ò bá ríbi tí gbá ti so ló máa sọ pé ìgbá nìkan làkèǹgbè tó lè so jìgbìnà. Ó tún sọ síwájú, ó ní tá a bá wọ̀gbẹ́ jìnnà, a máa rẹ́ranko afàyàfà tó gùn jìjù lọ. Bọ́dé ṣe tiẹ̀ tọ́lọ́hún kọ́. Ṣebí wọ́n ló ní kí n má bínú sí Bọ́lájí, oníkádàrá oṣù wa pọ̀ ni. Òbí tó wọ̀ òun ló jẹ́ ká gbójú sókè ká rí ìtòsó tuntun. Sórílẹ̀ jọmíjọmí tó bá ń wó nígbà ìgbà kò ní yílé alámọ̀ lọ. Owó Fúnkẹ́, jẹ́ kó nígbà kó máa ṣọ̀rẹ́ ìpín, kálákàrà máa ṣọ̀rẹ́ ẹ̀kọ́. Ẹnìkan wo èmi ṣùnṣùn, ó ní pé òun ò rí reason tóun lè fi fẹ́ mi. Ẹnìkan náà tún wá sọ fún wọn pé kádàrá ó sì wà tóun pọ̀. Ṣé o ti wá rí i pé ọ̀rẹ́ mi àti ẹ̀ ó dàbí ọ̀rọ̀ alákàrà tó kiri àkàrà títí títí tí ò rẹ́ni rà, tó wá pàdé ẹlẹ́kọ̀ọ́ àrùn fi jẹ́? Ọ̀nà stop crying. Kò sáà ń wádìí kankan bẹ́ẹ̀ mọ́. Èdùmàrè ló fẹ́ kọ́ dọ̀rẹ́ ara wọn. Owó Fúnkẹ́, jẹ́ kéjò kó báṣọ ọ̀fọ̀ lẹ̀, jẹ́ ká gbàgbé àròkàn, jẹ́ ká dákẹ́ ẹkún àsundà, jẹ́ ká wà méjèèjì ká mẹ́sẹ̀ tuntun. Àbí wọ́n rí i pé kádàrá ti so wá pọ̀ ni? Yes, kádàrá ó ti so wá pọ̀. Jẹ́ ká dákẹ́ ẹkún àsundà, ká mú new chapter in our life.
Look at me, look at me. Fúnkẹ́, ṣé o rí pé kádàrá ti so èmi àti ẹ̀ pọ̀? Yes. Kádàrá ni. Oh, come on, stop crying. Ṣorí tí kádàrá tó bá ti so yàn pọ̀, bó ṣe máa rí lélẹ̀. Ṣé mi mọ̀ pẹ̀lú nǹkan tó lè ṣẹlẹ̀ ni? Ṣé mo mọ̀? Ṣé mo mọ̀? Fúnkẹ́.
Ara nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Mo ní kó tètè mára dá, kó kúrò lórí ìjókòó tó wà yìí. Nílé tó wà ní ò jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Ó ṣé ọ̀rẹ́ mi, I'm happy for both of you.
Thank you.
Mo dẹ̀ gbàdúrà pé kí ìbáṣepọ̀ yín kó ládùn,
Àmín.
kó lóyin,
Àmín.
kí gbẹ̀yìn mọ́ dàbí tèmi àti mo rò.
No, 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 no. It's okay. No, Bolaji, it's okay. Bolaji.
Bọ́lájí, Bọ́lájí, ó dẹ̀ má ké náà. Òwò Ọlọ́run náà máa ṣe tiẹ̀ fún ẹ láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á dẹ̀ mú ẹ lára dá.
Sórí nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá nílé ayé yìí, ká ṣáà máa gbà wípé Bolúwa ti fẹ́ ni. Are you not happy for us?
I'm happy, I'm happy.
Ọlọ́run náà á dùn wọn náà nínú.
Please. Eh?
I'm happy. Congrats, ọ̀rẹ́ mi. I wish you well.
Ẹni bá máa gbé kó bá mi ṣe dárò àrò. Bá mi ṣe dárò àrò. Ẹni máa lu kókó bá mi ṣe dárò sùn. Ẹni mọ̀ lékeleke kó bá mi ṣe dárò ẹfun. Bá mi ṣe dárò ara mi. Ẹni bí ọkàn mi èmi ṣe dárò rẹ̀. Ààyè tó fi sílẹ̀ lọ́kàn mi kò sẹ́ni tó lè di láéláé. Iná ìfẹ́ tó ń jó lọ́kàn mi kò sẹ́ni tó lè pa á. No one will ever take your place, ọ̀rẹ́ ọkàn mi tòótọ́. Títí tá ó fi pàdé lẹ́sẹ̀ olùgbàlà. Tèmi ní tìẹ. Tèmi ní tìrẹ. Iná ìfẹ́ tó ń jó lọ́kàn mi o, kò máa ní kú. Iná ìfẹ́. Iná ìfẹ́ wa. Iná ìfẹ́ wa o. Iná ìfẹ́ tó ń jó láyé mi o. Kò máa ní kú. Rárá, rárá, rárá. Iná ìfẹ́. Iná ìfẹ́ wa. Iná ìfẹ́ tó ń jó láyé mi o, kò máa ní kú. Hey, hey, yeah. I just want to let you know, oh yes, baby, You remain forever in my heart. And no one, I mean no one, will ever take your place.
No, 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 no.
I love you, baby. I love you. I love you.